Ní relationship tí mo share pẹ̀lú kábíyèsí, àwọn èèyàn lè máa feel pé bóyá kábíyèsí àti Ṣèyí wọ́n ń jà nígbà kan. Kò rí bẹ́ẹ̀. Ní 2015 tí mo jáde pé mo fẹ́ jẹ governor, everywhere tí mò ń lọ, wọ́n á jó lọ, mò ń wẹ̀yìn ẹni wọ́n ṣe fún mi. Wọ́n ní kò séwu, kò séwu lóko àfi gìrìrì àparò. Ṣùgbọ́n ìgbà tí election yẹn dé tó lọ, mo rí pé ewu wà lóko Lóńgẹ́. Lóńgẹ́ gan fúnra rẹ̀, mo rí pé ewu ni. Bọ̀ kábíyèsí wà lára àwọn tí wọ́n sọ òótọ́.
Ẹ ti lọ correct ìdìdìrín yẹn.
One night mo wá bá kábíyèsí. Kábíyèsí ní, "Ṣèyí, kíní yìí kò lè ṣeé ṣe." Wọ́n dẹ̀ sọ ìdí fún mi. Wọ́n ní structure ni, o ò ní structure. Tí mo bá sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní Ṣakí nsìn, ẹ jẹ́ ká wá information nípa kí ló ṣẹlẹ̀ ń bẹ̀, ìwọ náà ni wàá dìde ní iwájú mi sìn, wàá sáré lọ sí Ṣakí, wàá lọ find out, wàá tún padà wá pé nǹkan bá báyìí ló ń ṣẹlẹ̀. Pé láti ṣe governor kò possible tó o bá ní structure, tó o láwọn tó o trust, tó o lè pè wípé bóyá Ṣakí ni o, Ìgbẹ́tì ni o, Ìwérelé ni o, láti sọ fún ẹ pé kí ló ń ṣẹlẹ̀ ńbẹ̀, tí wọ́n á dẹ̀ sọ tòótọ́ fún ẹ. Ẹ mú ní bàbá wẹ́ a ti wà nínú odò náà lélẹ́yìí, a lè máa ká òtútù. And when the election came, I lost. Ṣùgbọ́n ó wà nínú àkọọ́lẹ̀ and my own record pé lára èèyàn kan, méjì, mẹ́ta tí wọ́n sọ òdodo ọ̀rọ̀ fún mi, kábíyèsí jẹ́ kan nínú wọn. Then ìgbà tí Ọlọ́run gbàdúrà mi tí mo di governor, alẹ́ ọjọ́ kan náà mo wá bá bàbá fún advice. Bàbá wa sọ ìtàn fún mi pé báyìí, eléyìí bó ṣe wà ń bì nìyẹn, eléyìí bó ṣe wà ń bẹ̀ yẹn nìyẹn. Mo wá ní, "Bàbá, báwo lẹ ṣe mọ gbogbo ìtàn yìí?" Bàbá ní, "O mọ ìjọ tí mo ti wà lórí àga yìí tí mo ti di kábíyèsí, pé mò tó bá jẹ́ ọ̀bọ lẹ́sọ mọ́ ìta bẹ̀ yẹn táwọn èèyàn ń wọlé, tí wọ́n ń jáde, tí wọ́n ń wọlé, pé ọ̀bọ gan á mọ àwọn èèyàn gidi àti nǹkan tí wọ́n wá ń ṣe. Pé so ẹ̀sùn àwọn mọ́lẹ̀ mọ́ ààfin níbí for almost 50 something years, ẹ wá ní pé báwo ni mo ṣe mọ nǹkan tí ó ń lọ." So, encyclopedia history àti culture wa nílẹ̀ Yorùbá ló lọ yìí. So lẹ́nìí, I can only say pé gbogbo ẹ̀yin èèyàn mi ní ìlú Ọ̀yọ́ àti nípínlẹ̀ Ọ̀yọ́, yes, we lost a man, a king tí ó jẹ́ pé wọ́n wà irreplaceable. Ṣùgbọ́n a ń láti gbà wípé kò sí nǹkan tá a lè bá Ọlọ́run fà. For Kábíyèsí's life, a rí ẹni tí ó rí àánú Ọlọ́run gbà, because it is not easy to spend more than 50 years, half a century lórí ìtẹ́ bàbá wọn, àfi ẹni tọ́lọ́run bá yọ́nú sí, tọ́lọ́run dẹ̀ gbàdúrà ẹ̀. So it's celebration fún wa lénìí. Àmọ́ dẹ̀ fẹ́ sọ fún Mo fẹ́ lo opportunity to let our people in Oyo, let them know pé the process to select a new Aláàfin will not be beyond the declaration lórí throne yẹn. I've seen people tí wọ́n wá bá mi, ẹ wọ́n ní, the first Aláàfin bí ọmọ 13 àbí kìíní ni ó bí, àwọn méjì péré ni wọ́n recognize. So this is an opportunity to bring in the others, and I ask them a simple question: is it in the declaration? Ẹ̀wọ̀n ló wà nínú declaration kan tí wọ́n kọ́kọ́ fẹ́ gbé wá, ṣùgbọ́n wọn ò sign ẹ̀. Ó dà, tí wọn ò bá sign ẹ̀, declaration tí wọ́n sign òun ni àá fi yan Aláàfin tuntun. So on behalf of the government and the people of Oyo State, mo fẹ́ kí gbogbo wa pé a kú ẹ̀yìn bàbá. Ní event tí mo lọ láàárọ̀ yìí, tí mo wà lórí rédíò àti tẹlifíṣàn, wọ́n ń béèrè lọ́wọ́ mi pé, à Ṣèyí, ẹ ó ti gbẹ̀yìn Olúbàdàn, ó gbẹ̀yìn Ṣọ̀ún, ó tún gbẹ̀yìn Aláàfin. Mo ní ṣáwọn lẹ fẹ́ kí wọ́n gbẹ̀yìn mi ni? Ẹ gbogbo wa ni àgbẹ̀yìn arúgbó wa, àá dẹ̀ ṣe ẹ̀yẹ tó tọ́ àti tó yẹ fún gbogbo àwọn arúgbó wa. Mo dúpẹ́ lọ́wọ́ yín o. Enjoy yourself and God bless you all.
Láìṣe àní-àní.
Ọmọ Ọ̀yọ́, ẹ̀ẹ́dẹ́kun ẹ̀ ọmọ Ọ̀yọ́ ìtàlá fi sọ́lẹ̀ òde. Ọláìwọlá Àtàndá sọ pípọ̀ lọ́rọ̀ bàbá tó tẹ́rí gbà sọ. Ọláìwọlá níṣẹ́ yìí ti ṣe tí ó.
Òjò ti rọ̀ báyìí.
Àtàndá wá ní kí gbogbo ọmọ Ọ̀yọ́ ṣe ti ṣe.
Máyégún in general. Òjò ti rọ̀ báyìí. Ìrì ò lè ṣẹ̀ mọ́. Ká darapọ̀ mọ́ Máyégún in general ló kù. Ẹgbọ́n tí gómìnà sọ, wọ́n ní enjoy yourself. Tọ́ ẹ jẹ́ kí èmi náà wọ́n dágbére, òwò náà ní dágbére. Ẹ jẹ́ àgbé fún Máyégún in general.
Ẹjọ́ wà sí.
Ijó ló kù báyìí, kò sọ̀rọ̀ mọ́. Gómìnà ti sọ̀rọ̀. Oríyọmí Hamzat lórúkọ tèmi náà. Ìwọ náà represent ilé akéde, èmi náà represent Àgídìgbò.
Fúnkẹ́ Táíwò Ọláre lórúkọ tèmi láti Business nìbàdàn. Ẹ ṣeun o.
Àwíkòǹkò Oríyọmí o, Oríyọmí o.
Ah. Ah. Ah.
Wọ́n ní wọ́n tó ṣẹ́jú.
Ah.
Oríyọmí. Wọ́n ní wọ́n tó ìṣẹ́jú kan. Oríyọmí o. Wọ́n ní kókó lójú àná.
Yes. God. Ah.
Ìlú náà á pè é. Àdúrà á gbà. Oríyọmí inú ẹ̀ á dùn. Òbẹ̀ ní sílẹ̀ tẹ̀ owó lọ́lọ́wọ́. Àwọn ìlú bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀. Àwọn èèyàn bẹ́ẹ̀ lẹ́yìn ẹ̀. Kò dẹ̀ ní sú ẹ̀ ṣe o. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó rájò ẹsẹ̀. Bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó rájò ẹsẹ̀. Yọ̀mí. Àyíkọ̀kọ̀ lójú àlọ́.
Ah, ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ ti wà pẹ̀lú wa láti àárọ̀, tẹ́ ń bá wa lọ lórí ètò yìí. A dúpẹ́ lọ́wọ́ yín.
Gan ẹ ṣé, thank you. Ẹ̀yin bàbá, kò ní bàjẹ́, kò ní ìlú Ọ̀yọ́ kò ní dàrú láṣẹ Ọlọ́run, láṣẹ Èdùmàrè.